Àwọn èèyàn ni wọn ò fẹ́ kéèyàn ó ṣoore mọ́. Èèyàn ọmọ èèyàn ìyẹn àbìdí yàn yàn. Wọ́n fọ̀rọ̀ kan ṣàkàwé fún yín lénìí. Ọkùnrin kan ló wálé láti Amẹ́ríkà. Lẹ́yìn ìgbà tó lo 18 years l'Amẹ́ríkà, Ọlọ́run gbé burújí fún un lówó. Ó wá lóun fẹ́ wálé kí òun ó wá ṣe nǹkan kan rere. Ó fẹ́ wálé kó dálé iṣẹ́ lẹ̀. Alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wá, ó wá wojú lẹ̀. Ọ̀sẹ̀ 2 ló lò. Àwọn èèyàn sì súnmọ́ dáadáa. Lẹ́yìn ìgbà tó kó mọ́tò tó gbé wálé, mọ́tò náà ní retí tó fi dọ̀sẹ̀ 2. Kìkìdá aṣọ, bàtà, nǹkan kan ló kó nù ẹ̀. Nígbà wọn bá clear mọ́tò, gbogbo àwọn nǹkan àdáná nù lé, ẹ̀ tí ó fún bàtà mẹ́rin, ẹ̀ tí ó fún láṣọ sẹ́ẹ̀tì méjì, ó há gbogbo ẹ̀. Àwọn nǹkan tó ń òkúkú lò mọ́. Ó bá dọ̀sẹ̀ kejì, lọ́ba lòun lọ. Òun ń bọ̀ o, tó bá di parí oṣù kẹjọ. Ó bá di pípè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó sì ti sọ fún ọ bẹ́ẹ̀ bá pè tí n bá gbé kọ́ọ̀lù yín, ẹ lọ fi message lẹ̀ sórí WhatsApp, mọ́ wà ń bi sẹ́nu. Àdúrà rugudurugudu lórí WhatsApp, mọ́mọ́ nídìí ẹ̀pù yín kan mọ̀ ní. Ọmọ yín Bílíkì yóò wá wòra rẹ̀ pé òun ò bímọ kankan tí jẹ́ Bílíkì. Ọmọ yín Bílíkì ni wọ́n gbé dìgbàdìgbà wá láti sùkúù. Wọ́n sáfìsì bí ha lẹ́nu. Ìyẹn ó tó wá béèrè pé Bílíkì wo nìyẹn ná? Ẹ mọ̀ pé ó ti kó lé pẹ́, òun ọmọ pé wọ́n máa lò ó bá ń pé ọmọ yín, ọmọ òun ni. How I see. Ọlọ́ padà dé dídé tí ó dé báyìí. Ó sì ti sọ fáwọn èèyàn pé òun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀. Ilé iṣẹ́ mẹ́rin ló fẹ́ dálẹ̀. Ó fẹ́ nìkan ṣaṣojú nínú àwọn àbúrò rẹ̀. Ẹ máa kọ́kọ́ gbogbo tí ó bá níṣẹ́, káwọn eléyìí ó wà ní section pure water. Àwọn tí ò kàwé, káwọn èèyàn kọ́ wà ní section tested. Dídé tí ń dé báyìí, ó ti ra gbogbo kíní tí ó fi máa ṣe pure water, ó ti rà á bọ̀ láti ìlú èbó. Ó ti send ẹ̀ sórí omi. Mistake tó wá ṣe ni pé nígbà tí ń bọ̀, ó fi ìyàwó àtàwọn ọmọ rẹ̀ sọ̀hún. Ó nìkan ló dá wálé. Wọ́n ń bá a kọ́lé lọ, ó wà lóòtẹ́ẹ̀lì gẹ́gẹ́ bí ọkùnrin. Ara ìsà àsòkúta àná wọ́n nà sí. Bí kí wọ́n máa gbóbìnrin oríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ọmọ olóṣò wọ́n máa gbé lọ bá lóòtẹ́ẹ̀lì. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rèé. Ẹni tó súnmọ́ ọba ọba ba tiẹ̀ jẹ́, kí ni géènì tó rí ń bẹ̀? Kò pé kí tiẹ̀ ọ́ da. Hòtẹ́ẹ̀lì lọ́wà, wọlé wọ̀ta, wọlé wọ̀ta. Ilẹ̀ tọ́ra wípé òun ó ṣe pure water sí. Lọ́ba di wá lónìí, wá lọ́la ń police station. Ẹ ọ̀tọ̀lẹ́ ń tọ́ra lé léyùn. Wọ́n kàn bá ń ṣe kinní orí ẹ̀ ni. Ọ̀kan nù ẹbí rẹ̀ bá pè pé àwọn ayé ti fẹ́ kojú bọ business tó fẹ́ dálẹ̀ inú. Jẹ́ àmọ́wọ́ ayé kò ń bẹ̀ o. Ẹ lọ́ bá mọ́wọ́ wọn kúrò ń bẹ̀ náà. Àjọ mọ́wọ́ wọn kúrò ń bẹ̀ náà. Ọba di mọ́ mọ́ bàbá kan. Wọ́n gbé ó di Ilé Ifẹ̀. Àṣé bíi tiẹ̀ ó ti bàjẹ́ ni wọ́n gbé lọ. Nígbà tí ó dé Ilé Ifẹ̀, wọ́n fún ní nǹkan wípé kó fepo lò. Tó bá fẹ́ sùn lálẹ́, àlámọ̀rí tó bá rí làárọ̀ ọjọ́ kejì kọjá wọn gbọ́. Sísùn tí ó sùn, àlákàlà ló bẹ̀rẹ̀ sí ní ńlá. Rándan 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 rándan. Bíi kíkìnì wọn máa léèyàn, kẹ́ranko máa léèyàn lójú oorun. Káwọn kan yọ pàṣán wọn ó dé mọ́lẹ̀. Wọ́n gbẹ́sẹ̀ rẹ̀ òkè, wọ́n dáná sí lábẹ́. Ẹgbà hùn, ẹgbà hùn, lẹ́sùn fepo lo ẹbu dáràn. Èyí ń tọ́jà láyà jù. Ńgbà tí ó wọ tọ́ílẹ̀tì ńjọ́ kejì, ọba ya ọ̀gá àyè láì fún. Sẹ́mọ tí wọ́n ń pè lọ́gà chameleon. Bí ìgbà tí obìnrin bá bímọ ló ṣe bí ọ̀gá láàyè. Ibi tí ọkàn rẹ̀ ti dàrú nù. Ó sáré pé ẹni tó mú un lọ síbi tí wọ́n lọ ń lè fẹ́. Kábíyèsí Ọlọ́run. Ọ̀pọ̀ nínú àwọn tí máa fààyàn lé 419 lọ́wọ́. Àwọn tó bá mọ̀yàn dáadáa tàbí kí ẹni tó mọ̀yàn fa sí èèyàn lé ará àta lọ́wọ́. Ará àta yẹn wá pretend bí ẹni pé kò mọ̀yàn rí. Wọ́n padà sílé Ifẹ̀. Ibi tó ti wọ wàhálà rè. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ń bá kémọ̀ gbàlà àgbà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ títí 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 títí. Gbogbo owó tó kó wálé pé òun ó fi dá lé iṣẹ́ lẹ̀. Bá a bá yẹ̀ ní irinṣẹ́ tó gbé wá, wọ́n sì gba owó lọ́wọ́ ẹ̀ tán débi wípé ó tún ń pè ìyàwó rẹ̀. Wọ́n bò ń fowó ránṣẹ́ o, kí wọ́n bò ń fowó ránṣẹ́ o. Ìyàwó àní ń bò ń ṣẹ́ dé dúró, ẹ send fọ́tò. Ṣé wọ́n ti torin iṣẹ́ ni? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀? Nígbà ó sú ìyàwó ní ìyàwó ní gbogbo owó orí káàdì wọn, òun ti jẹ gbèsè rẹpẹtẹ bẹ́ẹ̀ o. Ìyàwó ò fowó ránṣẹ́ mọ́. Àṣẹwọ́ àṣẹ ń bọ̀. Ọ̀sán kan òru kan lọ́tarin iṣẹ́ tó fi fẹ́ máa ta pure water. Èèyàn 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 abìdíyàn yàn. Wọ́n sì gba owó lọ́wọ́ ọkùnrin. Mọ́tò kínní ọ̀tá, mọ́tò kejì ọ̀tá. Ọwọ́ dẹ́dún arìnlẹ̀ débi wípé tíyàwó rẹ̀ ò bá fowó ránṣẹ́ sí i, àti rówó ra káàdì di wàhálà. Ọpẹ́lọpẹ́ mọ́tò ìkó pure water tọ́ra, ó ti sanwó rẹ̀ lẹ̀ wípé òun ọ̀wà gbé e nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́. Owó ń lọ́lọ́ rèé gbà padà. Làwọn yóò tún yọ òbítíbitì owó kúrò lórí owó ẹ̀. Owó ń ló fi wọkọ̀ padà tó fi bọ́ sílùú èbó. Ńgbà ọ̀dọ́ ní ṣàlàyé pé òun bọ́ sọ́wọ́ 419 fún ìyàwó ẹ̀. Ẹ wá wo orúfẹ́ ẹni bẹ́ẹ̀, ṣé wọ́n lè sọ̀rọ̀ Nàìjíríà dáadáa létí rẹ̀ kọ́ gbà? Ṣé wọ́n lè sọ̀rọ̀ Nàìjíríà pé kọ́ wá dá nǹkan kan lẹ̀ ní Nàìjíríà kínú rẹ̀ ó dùn? Ọlọ́run kọ́ mọ́ kó wa yọ. Ṣùgbọ́n o kò pé kéèyàn ọmọ ṣoore o, làákàyè lèèyàn gbọ́dọ̀ rò.